Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo olùgbọ́ mi nílé lóko lọ́nà àjò ọ̀dẹ̀ ọ̀dùnbí, àsìkò ìpalẹ̀mọ́ ọdún. Ní agbára Ọlọ́run, abá aláyé, abá aláàyè, á sì tún bá ní ààyè rere lágbára Ọlọ́run. Bí ọdún ṣe ń parí lọ yìí, bó sì ṣe ń parí, tọdún ń parí lọ, tí a náà súnmọ́ ọdún, lágbára Ọlọ́run, wọn máa ní fẹ́ ṣe ètùtù ọdún tọmọtọmọ, tayataya, tọkọtọkọ, tọ̀rẹ́tọ̀rẹ́, tojúlùmọ̀ nínú ayé yìí. Tọ́ èmi náà sì ni, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ni ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Mo tún dé lọ́jọ́ tòní, mo tún mú àkànṣe ọ̀rọ̀ wá sí etígbọ̀ lọ́jọ́ ti tòní. Ẹgbẹ́ ní nígbà tí mo ṣe part one, mo sọ nípa opportunity, àwọn tí ọ̀nà máa nínú àwọn tí ọ̀nà máa dá láre ní ọdún 2021. Kì wọ́n ṣe àwọn tí mo dárúkọ date àtòṣù wọn yìí nìkan ṣo lọ́dọ̀ fẹ́ dá láre o. Mo mú yẹn wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún sample ni. Tí ẹ̀yin náà bá fẹ́ mọ títí yín pé ìjẹ́ mo tẹ̀ wá nínú wọn, ìjẹ́ mo tẹ̀ wá involve nínú wọn, ẹ̀yin náà ẹ fi date ọjọ́ bí yín sílẹ̀ náà ni. A wá wò ó pé wà àbí ẹ̀sìn bẹ́ẹ̀ àtàwọn kan míì tó yẹ kí ẹ tún náà fà láti gbọ́ nípa ìrìn àjò ìgbésí ayé yín. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Àmọ́ lọ́jọ́ ti tòní, ẹgbọ́n tó lọ́wọ́ wí, ó ní tí ẹ bá ń jẹ, tí ẹ bá ń mu, tí ẹ bá ń yọ̀, tí inú yín bá ń dùn. Ó sọ níbẹ̀, ó ní pé ẹ máa jẹ, ẹ máa mu, kí ẹ sì máa yọ̀. Ó ní àmọ́ nígbà tí èmi bá gbé ìdàkejì rẹ̀ dé, kí ẹ̀yin kó má ṣe ronú, nítorí pé èmi Olúwa ni mo ṣe èyí, kí àwọn ènìyàn kó lè máa ba ẹ̀rù mi. Nínú ìwé Oníwàásù ló wà, orí kẹrin. Àmọ́ kí ni mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí? Mo ti sọ tábàjẹ́ tábà mú, mo ti sọ yẹn síwájú ní part one, èyí ní part two, pé tí mo lọ bá gbé ìdàkejì dé, èmi Olúwa ló ṣe èyí, kí ènìyàn kó lè máa bẹ̀rù mi. Tó túmọ̀ sí pé àwọn challenging period wà nígbà tí opportunity period wà. Adésọ́rọ̀ ìrìnàjò opportunity lọ́jọ́ tí tòní nínú part two ẹ̀, òun náà mo fẹ́ sọ ìrìnàjò àwọn tó jẹ́ pé wọ́n máa wà into challenges period wọn. Àwọn tó wà ní challenging period yìí, yẹ pé ọ̀nà wọn lè máa rówó, àmọ́ ìdíwọ́, ìdènà ó máa pọ̀ díẹ̀ nínú ìrìn àjò wọn, pàápàá jùlọ nínú ọdún 2021. Bẹ́ẹ̀ ni ó bá létò ni. Mo sọ ṣáájú, mo ní pé gbogbo ẹ̀dá àárín gbogbo wa wà, nítorí tí ó bá ń wọ ẹnìkan níwájú pé ah, ẹ̀wò lágbájá, ẹ̀wò bọ́lá ṣe dá láre, ẹ̀wò bó ṣe tó. Bákan náà ni wọ́n ń ro tàwọn kan, sọ tàwọn kan. Bákan náà ni àwọn kan náà máa wo wọ́n náà pé ah, ẹ tú wo lámúrin náà, ẹ̀wò bọ́lá ṣe kẹ̀tọ́ náà ṣe kẹ̀tọ́ náà bá ṣe náà báyìí náà. Ẹni tó tún sọ yẹn náà, òun náà ẹlòmíràn tó máa sọ títí ẹ náà, tó túmọ̀ sí pé gbogbo apáta àárín ní gbogbo ẹ̀dá wà. Tó bá wọ ẹnìkan wájú, kọ́nà kó ṣe ẹ bí ẹni tó àwọn ájú ẹ yìí, tọ́nà ti dá láre, tọ́nà tó àṣírí ẹ ti bò. Rántí pé àwọn kan náà tún máa wo ìwọ náà wípé Olúwa ṣe mí lágbájá náà, bó dẹ̀ pé bó tẹ̀ ṣe bó láṣìírí náà, tẹ̀ bó náà láṣìírí bẹ́ẹ̀, náà máa manage. Bẹ́ẹ̀ ni àwọn manage. Ọjọ́ kan mo jáde lọ, èmi àti àwọn ọmọọṣẹ́ mi, àwọn ọmọ Léfì, a jáde lọ. Àwa dé àárín kan, àwa ń bọ̀ ní ọwọ́ ìrọ̀lẹ́ máa lẹ́. Àwa dé àárín kan láàárín ọjà náà ni a pè é. A rí pé wọ́n ti tún àwọn shops yẹn lọ. A rí pé àwọn kan wá mú nylon, wọ́n ń ta nylon, wọ́n fi ń cover bí iwájú ṣọ́ọ̀bù yẹn. Máa fọ́ tán pé ẹ wo bọ́nà ṣe dé láyé o.
Àwọn kan gbé ní duplex, àwọn kan etí ọ̀sà ni wọ́n ń gbé pẹ̀lú fitted AC. Síbẹ̀síbẹ̀ àwọn kan ń gbé létí ara wọn náà tó ń gbé gbòòrò. Ẹ wá wò wọ́n lè sìn. Oníṣọ́ọ̀bù ti lọ sílé o, àwọn lọ tálá náà síwájú a little space tó wà wájú ṣọ́ọ̀bù wọn, wọ́n tálá náà sí ibẹ̀, wọ́n fi cover iwájú ibẹ̀, abẹ́ ibẹ̀ náà fẹ̀sùn mọ́jú. Tílẹ̀ fi máa mọ́ kó tó di pé ẹni tó ní ṣọ́ọ̀bù máa tó dé, wọ́n ti kó áńgárá wọn kò ní ibi ibẹ̀. And èèyàn èèyàn sì ni wọ́n, ẹ̀dá kan náà sí náà ni àwọn náà. Àárẹ̀ mi sọ mí jẹ́ pé tílẹ̀ bá mọ́, wọn náà sá lọ pàtẹ ọjà tí wọn. Àárẹ̀ mi jẹ́ pé tílẹ̀ bá mọ́, oní tó máa gbà lọ bí iṣẹ́. Àmọ́ ẹ̀ lè mọ tí tílẹ̀ bá ṣú, ẹ̀ lè mọ tí káàkiri wọn ṣe kí ni tí wọ́n wọ̀ sí. Ọ̀nà ọba Elédùmarè kó ṣàánú fún wa. Tọ́ gẹ́gẹ́ bí mo sọ ní ṣáájú pé àwọn tó máa wà into challenges, àwọn nìwọ̀nyí nínú ìrìn àjò 2021. Mo kàn mélòó wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni, kì í ṣe àwọn nìkan, wọ́n sì kù síbẹ̀, kì í ṣe àwọn nìkan. Irú àwọn tó gbé wọn bí ní April 30, 1969 to June 18, 1971, ọmọ wa into challenges. Challenges yìí ó wá póríṣi méjì. Àwọn challenges kan jẹ́ pé tí ó bá ń fara hàn, ẹ̀ lè mọ́ tó gbé ti wá. Unexpected way ni ogun ẹ̀ ti máa wá. Á kọ̀ di pé nǹkan lọ déédéé ni, suddenly nǹkan tó lọ déédéé, á kọ̀ lọ déédéé ni, suddenly nǹkan tí wọ́n ti gbẹ́kẹ̀lé, wọ́n kọ̀ di pé kò sì kò padà ní gbẹ́kẹ̀lé mọ́. Nǹkan tí wọ́n ti kó ti bọ́ sí, wọ́n kọ̀ di pé kò padà tó bọ́ sí mọ́. Àwọn irú àwọn ogun bẹ́ẹ̀, àwọn ogun wọn wà bẹ̀ tó jẹ́ pé bóyá ẹ lè rí trace tó ogun ẹ̀ ti ń jà wọ́n. Á kàn pé ó ń wá, ó ń lọ náà ni, ó ń wá, ó ń lọ ni, off and on, off and on, off and on. Gbogbo ṣe máa máa títí títí tọdún ẹ̀ fi máa yípo nìyẹn. Àwọn ẹlòmíì dẹ̀ níyì, ogun tí ẹlòmíì máa face, ogun opponent ni. Ẹni ẹ máa mọ̀ pé lágbájá báyìí ló ń takù mi. Ọ̀rọ̀ tí mo sọ yẹn a máa yí àwọn ọ̀jọ̀gbọ́n bíi tèmi náà. Àwọn ẹlòmíì àgà níbi iṣẹ́ mọ̀ pé, ah, Mr. Lágbájá o, àfi abẹ́ pé òun náà fi ṣeré nínú ni kò fẹ́ máa rí mi sójú. Mi ì sì mọ̀ nǹkan tí mo ṣe fún. Irú àwọn ogun bẹ́ẹ̀, òun là ń pè ní ogun opposition. Ogun kòrókòrò, ẹni tó ṣe yàn kòrókòrò yẹn máa mọ̀. Ó ń ṣẹlẹ̀ níbi iṣẹ́, ó ń ṣẹlẹ̀ ní inú ilé tá à ń gbé. Ẹlòmíì ìyàwó pẹ̀lú ìyá ọkọ ẹni, á ní pé ìyá ọkọ ló ń tako òun. Ẹlòmíì dẹ̀ níyì, ìyàwó gangan ló máa ń tako ìyá ọkọ gangan fún ara rẹ̀. Tí ọkọ máa pé, ṣé ọmọ òun ṣe kò tí ì ṣìyàwó fẹ́ báyìí? Nígbà tó ogun náà bá dé, so ó lọ bẹ́ẹ̀ nínú ìrìn àjò gẹ́gẹ́ bí challenges tí àwọn ènìyàn face. Then àwọn eléyìí náà tún máa tún face challenges náà. Àwọn tó bí ní January 5, 1978 to June 5, 1976, wọ́n máa face ẹ̀. Then àwọn August 24, 1983 to November 16, 1985, àwọn náà máa face challenges. Kì í ṣe àwọn wọ̀nyí nìkan tí mo measure year wọn yìí àti month wọn yìí nìkan ṣo ni ló máa ní challenges nínú ọdún tí ó ń bọ̀. Rárá o. Nǹkan mélòó wà gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni. Tí òun bá fẹ́ mọ̀ pé ǹjẹ́ mo into challenges àbí mi sí ní in challenges ní next year, date ọjọ́ bẹ́ẹ̀ ló máa sọ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni ló máa sọ ní ipa ẹ̀ nínú ìrìn àjò náà. Ní date ọjọ́ yìí ló máa sọ ní ipa ẹ̀. So kí Ọlọ́run kó wà pẹ̀lú wa. Àmọ́ ohun tí mo fẹ́ pàṣẹ àkíyèsí ni pé bí sọ́mọ̀ ṣe funfun tó, kúrukùru díẹ̀ kò lè ṣe kó má wà ní ibi bẹ̀. Àmọ́ báwo ni kúrukùru wọ̀nyí, báwo ni a ṣe máa mọ̀? Láti ń pè wá sí àwọn ọdún tí àwọn kan máa máa ṣẹlẹ̀. Ìyípo tó lè ṣẹlẹ̀ tó máa máa ṣẹlẹ̀. Ìdí nìyí tá fi ń pa sí àkíyèsí nínú ìrìn àjò yẹn nìyẹn. Kódà àwọn eléyìí nínú ìrìn àjò wọn, àwọn náà máa face challenges náà. Àwọn tó yẹ pé ní ọdún tó ń bọ̀ ló máa pé age of 35 years. Ìwọ ló wá mọ age yẹ o. I mean, ìwọ ló wá mọ year pé, ah, ọmọ ìjẹ́ báyìí ni wọ́n bí mi, ọmọ ọdún báyìí ni mí ní next year.
Àmọ́ kí wàá ní irú challenges wo la fẹ́ face? Challenges ogun ìdílé bàbá, challenges ìdílé bàbá, ogun ìdílé bàbá ló máa yọ lọ́tún lọ́sì. Ẹ̀gbọ́n lè bínú sẹ́gbọ́n, àbúrò lè bínú sí ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n lè bínú sí àbúrò nípa ohun tí kàbí tètè pé bí wọ́n béèrè kan lára wọn pé wọ́n tètè rí ṣe, ó lè padà mú ìkùnsínú wá ní ọkùnrin láì mọ̀ yín pé kì í ṣe pé àbúrò fẹ́ ṣe ọ́ ẹ̀gbọ́n fẹ́ ṣe, bí kò ṣe pé challenges ti dé, ó dẹ̀ ń takò ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Òun ló máa mọ bí ó ṣe máa adjust ààrẹ tó máa fi rí ọ̀pọ̀lọpọ̀ ṣe padà ní ààyè rẹ̀. Bákan náà, àwọn tí wọ́n pé ní next year 2021 la fẹ́ pé 42 years of age, àwọn náà máa face challenges nínú ọdún yẹn. Irú challenges wo ni? Challenges opposition. A máa rí ẹni tó takò bàbá, a máa rí lágbájá báyìí, òun ló takò mi, òun ló takò mi, tó dẹ̀ sí nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ ní ẹ̀yìn, àfi ká ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti ìfaradà. Àwọn tí ó máa pé 49 years ní next year, àwọn náà máa face challenges. Àwọn tó yẹ kó fẹ́ pé 49 years ní next year 2021, àwọn náà máa face challenges. Kí ló irú challenges ló fẹ́ face? Opposition, no career challenges ní àwọn èèyàn fẹ́ face ní tiwọn ní next year. Àwọn tí ó máa pé 60, I mean 56 ní next year, 56 ní next year, àwọn náà máa face challenges ti tiwọn náà ní next year ní 2021. But ọ̀nà wo ni a lè gbà fi overcome challenges yìí? Àwọn tí wọ́n bí ní, I mean àwọn tó pé gbogbo year tí mo mention yẹn, age of 21, 35, 42, 49, 56, gbogbo àwọn tó yẹ pé wọ́n pé lọ́dún yìí, nǹkan tí mo sọ yìí á ti máa yé wọn dáadáa. Wọ́n jẹ́ pé ọdún yìí ni wọ́n no 21, ni wọ́n no 35, ni wọ́n 42, ni wọ́n 49, ni wọ́n 56 nínú ọdún 2020 yìí. Nǹkan tí mo sọ àti wọn yọ̀ǹda, àwọn náà tún mọ̀ pé ata tó àbà ìyọ́dún pẹ̀lú. So mo máa ń pa sí àkíyèsí àwọn tó yẹ pé a lọ sínú 2021, àwọn náà máa fèsì ẹ̀, nítorí pé ó ti wà nínú kádàrá ọmọ ènìyàn. Bákan náà, láìsí sábàbí kádàrá lè wá sí ìmúṣẹ. Àwọn ogun tá à ń sọ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ẹnìkan lọ́nà máa lò gẹ́gẹ́ bí sábàbí, yálà sábàbí ire ni táwọn sọ opportunity, or sábàbí ibi táwọn sí challenges period. Àmọ́ nígbà tí Ọlọ́run bá ń mú opportunity wá, ó máa fẹ́ nìkan ló ṣe sábàbí, àmọ́ a kì í máa rántí nígbà náà. Ẹni tó mú sábàbí yẹn wá, a lè rántí. Bákan náà, a lè rántí Ọlọ́run, nítorí pé ayọ̀ tó mọ́ Ọlọ́run ayọ̀ ni o. You are blessed, you are blessed, you are blessed. But tí challenges bá dé, tá mọ̀ sí àsìkò ìdánniwò tó bá dé, ìgbẹ́ máa rántí pé Mr. Lágbájá ló ṣokùnfà challenges yìí, ló ṣokùnfà wàhálà yìí, ló ṣokùnfà ìjọ̀gbọ̀n tó wà ní ilẹ̀ yìí. Àmọ́ àrántí yẹn gbà náà. Yes o, ẹni sábàbí kìíní náà ló ṣe sábàbí kejì. So Ọlọ́run náà ló ní gbogbo ẹ̀ ní ìkáwọ́. Ẹ jẹ́ kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ní ohun gbogbo, ọba tó mọ ohun gbogbo nínú ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Wípé kò sí ẹni tó kọjá àdánwò, àdọ́tọ́ ní ká bẹ́lọ̀ pé kọ́nà má jarí. Kò sí o, kò sí ẹni tó kọjá àdánwò. Kò sí ipòkípò tí ẹ̀dá lè wà tí ó kọjá àdánwò. Àdọ́tán ní kí a má rí nínú ìrìnàjò ayé yìí. Kí náà ọba Elédùà tó fi ṣe ìṣọ̀dá kó túbọ̀ máa fi iṣẹ́ ìṣọ́ wa, ká lajú ìdá ní ayọ̀ àti àlàáfíà. Tó èmi ní tí ń tòótọ́, orúkọ mi kò tí ì yí padà. Èmi ní ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ó dìgbà kan náà o, ire o.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.